Ọ̀pọ̀ àwọn èèyàn tí wọ́n mọ atọ́nà gbogbo ilẹ̀ Yorùbá, Olóyè Ìbíyínká Bọ̀dé George, tó jẹ́ gbajúmọ̀ olóyè àti aṣíwájú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party lórílẹ̀‐èdè àti nílẹ̀ Yorùbá, ìlọ̀rọ̀ náà máa ṣe ní kàyéfì nígbà tí bàbá náà pe ìpàdé oníròyìn sí ilé ẹ̀ ní ìlú agbègbè Ìkòyí ní ìpínlẹ̀ Èkó, tó sì bẹ̀rẹ̀ sí ní máa kan sára sí ẹni tí ọ̀pọ̀ èèyàn mọ̀ gẹ́gẹ́ bí ọ̀tá àti orogún ẹ̀, ìyẹn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Kódà tó jẹ́ kó di mọ̀ pé kí gbogbo ọmọ Nàìjíríà má ṣe bu Ààrẹ Bọ́lá Tinubu mọ́ o, pé òun ló ń fa wàhálà tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí, nítorí pé kò lè tún Nàìjíríà ṣe láàrin ọdún kan tó ti gbàjọba. Bí wọ́n bá ń sọ àwọn ọ̀tá tí kò gba ti Tinubu, tó jẹ́ pé bí Tinubu ṣe nǹkan rẹ̀ jù bẹ́ẹ̀ lọ, wọ́n máa ń bu ni wọ́n sì rí nǹkan rẹ̀ tó ń ṣe. Òkè tí ń tí lórúkọ Bọ̀dé George wà. Kódà tó pé èèyàn máa ń béèrè pé kí ló le tó bẹ́ẹ̀ láàrin Bọ̀dé George àti Tinubu, pẹ̀lú bí bàbá náà ṣe máa ń fi gbogbo àtakò Tinubu, ṣùgbọ́n tó jẹ́ kàyéfì ńlá lọ́jọ́bọ̀, ìyún ọjọ́ Thursday ọ̀sẹ̀ tá a wà yìí, tí í ṣe ọjọ́ 23 oṣù karùn-ún, nígbà tí Bọ̀dé George tó pe ìpàdé oníròyìn sí ọ́fíìsì ẹ̀ lágbègbè Ìkòyí ní ìpínlẹ̀ Èkó, tó sì bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ lórí ayẹyẹ ọdún kan tí Tinubu ti lò lórí àlééfà, èyí tó ń bọ̀ lọ́jọ́rú ọjọ́ Wednesday ọjọ́ 29 oṣù karùn-ún tá a wà yìí. Nígbà tó ń sọ̀rọ̀, Olóyè Bọ̀dé George ní ààrẹ àná ajagunfẹ̀yìntì Muhammadu Buhari ó bà orílẹ̀-èdè jẹ́ láàrin ọdún 8 kọjá sísọ. Ó ní gbogbo ìlérí tí Buhari ṣe lọ́dún 2015 tó fẹ́ gbàjọba, tó fẹ́ lé ẹgbẹ́ òṣèlú PDP àwọn kúrò lórí àlééfà, ó ní gbogbo ẹ̀ ní kò máa múṣẹ títí tọdún 8 ẹ̀ fi pé. Ó ní nǹkan tó bàjẹ́ lọ́dún 8, kò sí ẹni tó lè rò pé Tinubu yẹ kó ṣe lọ́dún kan o. Ó ní fún ìdí èyí, òun ò lè bú Tinubu rárá, kò ní ẹ̀bi. Bẹ́ẹ̀ ló ní kí gbogbo ọmọ Nàìjíríà, pàápàá ọmọ Yorùbá, ká má ṣe bú Tinubu náà o, nítorí pé kò ní ẹ̀bi lára gbogbo tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí, tó sì nìkan túbọ̀ fún ní ọdún kan sí i láti fi wo àwọn nǹkan tó lè kó ṣe. Gbàrà tí Bọ̀dé George sọ̀rọ̀ yìí ló mà ti yẹ ọ̀pọ̀ èèyàn lẹ́nu, tí wọ́n ń wòye pé ṣé Bọ̀dé George náà ló lè sọrú ọ̀rọ̀ yìí, nítorí wọ́n mọ̀ pé gbogbo ìgbà ló máa ń tako Tinubu. Bẹ́ẹ̀ làwọn kan sọ pé ọwọ́ ti kan wọ́, pé Tinubu ti ránṣẹ́ sí bàbá náà lábẹ́lẹ̀. Ṣùgbọ́n dàsìkò yìí, níṣẹ́ lọ̀rọ̀ Bọ̀dé George sì ń já rìnrìn lórí ẹ̀rọ ayélujára o, tó sì ń ṣe ọ̀pọ̀ èèyàn ní kàyéfì pé ṣé pé Bọ̀dé George ó lè padà máa kan sára sí Tinubu kó máa gbèjẹ́ níta gbangba.